Kò rí, no, it's not like that. I just felt I should come out and help him. No, no. He's my boss and he's kind of bothered. No, ẹ má sọ pé ìgbà tí n bá ti need nǹkan mo máa ń jẹ́, so I just wà bá ń ṣe rẹ̀. Ẹ ṣé, thank you. Thank you so much, sir.
Which one you dey, oh my
Ambassador the approacher.
Alicia, you are in constant war with men.
Yeah, I will tell you. I will tell you. Ẹ ṣeun, sir. Thank you so, so much. I feel so honored. Thank you so much, sir.
Everywhere you go, You show it.
Yes, sir. All right, sir. Bye. Thank you.
Even in your office, you prove it. Alicia, stop. Alicia the feminist. Alicia, wetin you dey know, my sister?
But can't you sew this particular style?
Sure, you know I'm a very good stylist.
Which one you dey, oh my sister?
Yeah, please come in.
Alicia.
You like it?
Ah, sister.
Good morning, ma.
Rosie, have you met my sister?
Oh, she's your sister.
Lizzie, please meet Rosie baby, my sweetheart.
Good morning, ma. I'm greeting you, ma.
Hello.
So, what?
Daniel, can I have a moment with you? Please, can you excuse us?
Oh, when some? All right, Rosie, Just give us some minutes, okay?
Yes, sir. Really?
Yeah.
I should excuse you.
Oh. I'll join you now, okay?
All right, catch you then.
Ogini.
Hey, oh my goodness. So, Daniel, so this is true.
That I'm getting fatter?
So this is true. Eh? Daniel, do you know it's an offense in Nigeria to be married to someone else while you are still married to another? Do you know? It's called bigamy.
Bigamy or whatever is called.
I just said bigamy.
Okay, bigamy. Now, look, Lizzie, I'm disappointed in you. Sincerely, I'm disappointed in you. Why you not here when Alicia was ill-treating me, left the kids with me, and now you are now back to say, don't let me get angry, please.
Daniel, it's barely 9 months Alicia left you. You are not even divorced to her yet, and you are married to another. Eh? Listen, you don't have my support on this. I've stood by you. I've fought with you. I've given you all my support all this while, even with Sister Eunice. Eh?
Oh, really?
You don't have my support. Do not count on me. Okay?
Do you think this bigamy of a thing works in Nigeria?
It sure does. It works.
Are you done?
Eh? If I'm done.
Are you done?
I mean, Oh my goodness.
please, I need to go and see her.
I'm still, eh? Daniel! You want to walk out on me? I'm still your elder sister. Anyway, you don't have my support.
Alicia, oh, Alicia. Alicia, oh, Alicia.
Ó ti wà lórí bike yẹn, ẹ ti wọnú àdúgbò yẹn. You have told me this before. How many minutes ló máa take ẹ now?
Alicia get ego. Alicia get pride.
Ṣé ẹ ti rí mosque?
Alicia no hungry. Alicia is always right.
Kí ni colour tó kùn?
Alicia, Calm down, oh.
Okay.
Feminist. You are leave your family.
Fine, beautiful, beautiful. Má dìdìrín ní ẹni ibo ló tún tàn padà lọ, farabalẹ̀ síbi ibẹ̀ yẹn, okay. Fine, fine. Gbé bóyá kó gbé fóònù fọlọ́kadà yẹn. Okay, gbé sí speaker, jẹ́ kó máa gbọ́. Ẹ kàn wá síwájú straight díẹ̀ sí. Ẹ wá ka junction bíi two or three. Yeah, three junctions. Three junctions, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Shop kan wà ń bẹ̀ bíi supermarket kékeré báyìí, very small supermarket. Bẹ́ẹ̀ ni, okay. Ẹ wá gba ẹ̀gbẹ́ ìyà sísàlẹ̀. Ẹ kàn máa ride down.
Alicia the feminist. Alicia.
Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ ma, but lórí ohun tẹ́ sọ yẹn ma, ó máa fẹ́ wà a little bit difficult o. Kí n má parọ́.
Difficult.
Bẹ́ẹ̀ni, pé kí n máa leak secret ọ̀gá mi fún yín o. Bó bá ṣe jẹ́ bí pé ní kí n máa ṣọ́ ayé ẹ̀ ni, bó bá rìn síbí o, máa ṣọ́ o, tó bá rìn síbí o, máa ṣọ́ o. Á dẹ̀ dàbí ẹni pé mo betray wọn, and ọ̀gá is not a bad person to me, èèyàn gidi ni wọ́n.
Bí o ṣe pa àwọn ará inú ilé jáde, àsọ̀rọ̀ inú ilé yẹn á lè rìn síbẹ̀, máa bẹ̀rẹ̀ síbí máa sọ, máa rìn síbí máa sọ. Bóyá pé ó kú pé wọ́n jáde kán gbọ́n nǹkan tá a jọ ń sọ.
Mo ń try to ṣàlàyé how difficult it will be ni ma. Ó máa wà difficult fún mi. Wọn dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀. Torí wọ́n ń ṣe mí dáadáa o, èmi ò lè parọ́ mọ́ o. Ọ̀gá is doing me very well. Wọ́n ń ṣèyàn burúkú sí mi, èèyàn gidi ni wọ́n. So kí wọ́n máa leak sí kó má tẹ̀ tó wá dá wàhálà sílẹ̀.
Oh, Alicia, Alicia, oh, Alicia, Alicia,
As a loyal secretary, Bẹ́ẹ̀, code of conduct yín ò fààyè gbà.
Thank you.
Alicia get ego, Alicia get pride, oh. Alicia no hungry, Alicia is always right. Alicia, calm down, oh.
Èló ni salary ẹ̀ gan-an?
Ah, salary mi, ọ̀gá sanwó fún mi dáadáa o. 20,000 ló máa ń san fún mi lóṣù. And apart from that 20,000, ìgbà míì wọ́n lè rán mi iṣẹ́ o. Gbà o, gba 500 níbí, gba 400 níbí, gba 300 níbí, ìyẹn náà àpò mi ló tún lọ. So he's a very nice person to me. So ó máa dàbẹ́ ni pé mo betray wọn tí bá ní kí wọ́n máa leak secret pé o, wọ́n jẹun bí o, wọ́n tọ̀ sí bí o, wọ́n rìn sí bí o, wọ́n yàgbẹ́ sí bí o.
Àní kó máa ṣọ́ ẹnu ẹ sọ̀rọ̀. ₦20,000 is good money.
Very good.
It's good money. Ah, 20,000. Kò yẹ kí yẹn bọ́ lọ́wọ́ èèyàn lóòótọ́.
Ẹ parọ́.
Even bó tiẹ̀ ti ní ọmọ tó ti níyàwó gan.
Èmi ò tiẹ̀, mi tẹ̀ tí wá ní, mi tí ní.
20,000 is
Ṣèbẹ́nu ara mi nìkan ni, mi ì lọ́mọ, mi ì láya, mi ní kankan.
It's okay, no problem. Gbà, bá mi ṣe owó ìṣe owó ọ̀kadà.
200 ló gbé mi débí ma.
Ẹ mo fẹ́ 1,000 ni.
Thank you ma. Ẹ ṣé ma. Ẹ ṣé ma. God bless you. Ọlọ́run á bùkún fún yín ma.
₦20,000 per month is still less than ₦1,000 per day.
Yes.
Ah, but it's still good money.
Yes.
It's still good money. It's still good money. Ṣé o mọ̀ pé mi ò lówó tó ọ̀gá ẹ̀? Mo lè má lè offer ẹ ní anything that much. Ṣé you understand? So mi ò dẹ̀ ní advice ẹ pé kí o jẹ́ kí ₦20,000 bọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹni nígbà tí n tí ì ríṣẹ́ sílé epo.
Ah, nǹkan tó bá wà lọ́wọ́ èèyàn lèèyàn ń dì mú.
Òun ni o, iṣẹ́ ọwọ́ ẹni ò ní tán níjẹ.
It's good. Hold on to it. Hold on to it. For every information tó bá fún mi, mo lè má lè offer ẹ ní nǹkan tó ga ẹ̀ ń san o. But for every information tó bá fún mi, máa fún ẹ ní ₦5,000 each information.
Five Ẹ̀ẹ́dùn náà kò yé mi dáadáa o.
thousand.
Ká ní o fún yín ní information mẹ́ta léde, information kọ̀ọ̀kan 5,000.
Ó jẹ́ 15,000.
Wá jẹ́ 15,000 léde.
Mo sọ pé kò tí tó 20,000 tó ga ẹ̀ fún ẹ per month.
Ẹ má worry. Ó ti jù.
Rárá.
Ah, téèyàn bá gba 15 15 15,000 lóṣù kan, ó ti owó ni ìyẹn per month, eléyìí per day. Màá dájọ́ fún ya Sídíkà, màmá dájọ́ 10,000 nú ẹ̀, màmá fún yín.
No, má worry mọ́.
Ah, màá fún yín.
Ah, mi lè Ah, no.
Ẹ jẹ́ n worry, ẹ jẹ́ n worry.
Rárá sẹ́.
Ah, ẹ jẹ́ n worry mọ́, ẹ jẹ́ n worry.
Kí jẹ́ má bàa bọ́ lẹ́nu
Iṣẹ́ ò lè bọ́, ìjẹ́ ò lè bọ́. Ṣe bẹ́ẹ̀ ni ò ní sọ fún wọn?
Fún ta ni?
Ṣe bẹ́ẹ̀ ni sọ fún ọ̀gá pé mi mò ń sọ fún yín mà?
O ready àti ṣe ń sìn?
Màá ṣe, ah, màá ṣe kí ni, 5,000 one information màá fún yín. Ah, màá fún yín, ẹ má worry. Tó bá jẹun, màá fún yín. Tó bá wọ toilet, even tó bá wọ toilet, màá tẹ̀lé.
No, mi ò ní ìdí yẹn.
Bó wọnú bedroom, màá tẹ̀lé. Mo ti ń sọ náà, mo ń sọ, madam. Ẹ tẹ̀ jẹ́ fún yín lọ́yọ̀ kan sí bẹ́ẹ̀ kà tẹ̀ sanwó ẹ̀ kí fi ṣe owó ọ̀kadà tẹ́ fún mi sí. Ìyá tó máa ń bá wa gbálẹ̀ yẹn, lady yẹn, mo sọ náà tó lè mú kọ́ọ̀gá lé ẹni tó dàgbà tó wá gba young girl kan. Lady yẹn ó ga díẹ̀ báyìí, ó níwájú, ó lẹ́yìn, ó níwájú, á ṣáà máa wọlé, á máa jáde, á máa wọlé, á máa jáde, á máa wọlé.
Ní sùúrù. Ṣé o máa ń lo makeup?
Kò no, kò ń lò, kò rówó máa ra powder, àmọ́ tí ń lò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, bí 2 weeks ago mo rí tó ń lò, ara ń fún mi pé ọ̀gá ló ń fún lówó yẹn, nǹkan kan máa wà láàrin wọn. Ṣèbí téèyàn bá gbálẹ̀ tán mọ̀, téèyàn bá gba ọ́fíìsì tó clean yẹn, wàá lọ jòkó, kò ní jòkó, yóò wọlé, ọ̀gá o, ṣé ẹ mu tíì o, ọ̀gá o, ṣé ẹ jẹ búrẹ́dì o, ọ̀gá o, ṣé ìgbà kan mo ti rí cooler lọ́wọ́ ẹ̀, mi wàá mọ̀ bí a ṣe ló dáná wá àbí.